Ẹ káàbọ̀ sí orí ìkànnì Òòṣà Ńlá TV. Orúkọ tèmi ni Adéjọkẹ́ Queen Sheba. Bí ẹ ṣe ń wo àwọn fídíò wa ní ọlọ́kan-ò-jọ̀kan tí à ń mú wá sí etí ìgbọ́ yín, ẹ má gbàgbé láti bá wa like, kẹ́ bá wa share, kẹ́ bá wa subscribe sí orí channel wa. Bí ẹ ṣe ń ṣe eléyìí, ààbò Olódùmarè á máa wà pẹ̀lú yín o.
Tá a bá ní wípé kí gbogbo ẹ̀ tutù, wọ́n á tún bá wa gbé, wọ́n á tún bá wa rú sókè rú, gbogbo ẹ̀ á tún máa gbóná yíyíyí. Kò burú. Gbogbo àwọn nǹkan wọ̀nyí tó jẹ́ negativity side inú Yorùbá Nation, ara awareness náà ni, nítorí pé tí ẹ bá mú fracas, ẹ bá mú wọnú Yorùbá Nation, ẹ tún fi ń create more more awareness ni. Àwọn míì tí wọn ò tiẹ̀ gbọ́ rí ní ẹ mọ̀ wípé ìdí negativity láyé máa ń like jù, negativity wọ́n máa ń tòsí jù. Tán bá ti rí pé, hey, wọ́n tún ti ń búra wọ́n bẹ̀ yẹn, wọ́n tún ti ń jà ń bẹ̀ yẹn, ẹ̀ tún rí káwọn èrò lóhóhó. Ẹni tí ò tiẹ̀ gbọ́rọ̀ Yorùbá Nation rí gan, true negativity yẹn ló fi máa gbọ́. Ẹ máa rò wípé ẹ̀yin ṣe ìní negativity ni, ṣùgbọ́n Olódùmarè ọba adániwáyé ó ń lò ó, negativity àti positivity, torí wípé tibitire náà ládálé ayé. Ibi máa ń papọ̀ mọ́ ire ni. Oòrùn ó máa ń wá pẹ̀lú ooru, òjò ó máa ń wá pẹ̀lú ọyẹ́. Kò sí nǹkan tó máa ń dá wá àfi kí gbogbo ẹ̀ máa rìn papọ̀. Bẹ́ẹ̀ sì ni tibitire ni a fi dá ilé ayé. Bẹ́ẹ̀ ni. Ṣé wá rí, mo wá gbọ́ wípé wọ́n wá ń sọ wípé ẹ lórí Facebook, gbogbo àwọn ọ̀rọ̀ tó ń jọ̀ràn ìràn, bàbá wa Akíntóyè wọ́n gbowó, Chief Olóyè Sunday Igboho ṣe voice note wípé ilẹ̀ ńlẹ̀ lòun ń sùn sí, ṣóun nìkan ló máa kọ́kọ́ sùn lẹ̀ ńlẹ̀ ní kinní kan kinní kan. Yorùbá yoyoyo, Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá yoyoyo bí omi òkun, Yorùbá ní bàbá bàbá wa ń ṣe yóyóyó. Yorùbá ronú o. Tí Yorùbá tí wọn ò bá ti rí nǹkan kan mọ́, wọ́n á máa wá máa mú àtàmọ́, wọ́n á máa fi wé àtàmọ̀. Tó bá jẹ́ wípé bóyá nǹkan yìí wọ́n fẹ́ tojú bọ̀, wọn ò rí tojú bọ̀, kódà nǹkan tí wọ́n mọ̀dí àti nǹkan tí wọ́n mọ̀dí nípa ẹ̀, wọ́n ṣáà máa make sure wípé àwọn wá mú tiwọn, wọ́n wá ru kalẹ̀. Hey, ó mà ṣe o. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho òòṣà, bàbá mi òòṣà, Olódùmarè ọba dániwáyé, ọba dáni má gbàgbé, ó fi iṣẹ́ kan ó fi rán mi sí yín o. Gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ wà lórí ètò yìí, ẹ jọ̀wọ́ ẹ bá mi pín. Ẹni tó bá lè rí fídíò yìí, nítorí wípé àwọn èrò kì í fi bẹ́ẹ̀ wò wá mọ́, ó máa ń difficult kí fídíò wa tó go viral. Àfi tí àwọn èèyàn bá gbé nìkan ló máa ń go viral. Ẹ jọ̀ọ́ ẹ bá mi gbé, ẹ bá mi lọ jù fún Chief Olóyè Sunday Igboho. Ìran tí a rí sí mi fún rí mi sí tá a rí tá a fi hàn mí fún sí Chief Olóyè Sunday Igboho mọ́júmọ́ èní ni mo wá sọ, nítorí wípé Chief Olóyè Sunday Igboho, àwọn ọ̀run ní pé kí ẹ wẹ̀yìn wò, ó gbé wẹ̀yìn wò. Wọ́n ní ìrìn àjò yìí, wọ́n ní kí ẹ wò ó wípé láti ìgbà tí ẹ ti ń bá bọ̀, wípé ṣe rí wípé Olódùmarè ọba òkè ó ń tẹ̀lé yín, pé ẹ̀yin nìkan kọ́ lẹ̀ ń darí ìrìn àjò yìí. Amúmi rí bàbá wa Olóyè Sunday Igboho níbi tí wọ́n dúró sí. Ẹ jọ̀wọ́ ẹ bá mi gé point ibi tí mo fẹ́ sọ yìí, ẹ bá mi gbé lọ fún bàbá wa Chief Olóyè Sunday Igboho, torí pé èmi ò kí ń bá wọn sọ̀rọ̀ látijọ́ tí mo ti ṣe ìjàngbara. Mi ò bá wọn sọ̀rọ̀ rí, mi ò bá wọn sọ̀rọ̀ rí, mi ò contact wọn rí, mi ò dẹ̀ rí wọn rí. Àwa mú mi rí wọn níbi tí wọ́n jókòó sí, tí wọ́n wà ní oríta kò yé mi mọ́. Oríta kí ni kí n ṣe? Ègbé ni fún ẹni tí a kò fi rán ṣùgbọ́n tí ó ń jẹ. Olódùmarè ọba dániwáyé tó fi rán wa, iṣẹ́ ta fi rán ikọ̀ kò kí ń pa ikọ̀. Òun náà la ṣe wá jẹ fún bàbá wa Chief Olóyè Sunday Igboho. Àwa mú mi rí bàbá yìí níbi tí wọ́n ti jókòó sí agbede kò yé mi mọ́, agbede ìbẹ̀rù, agbede wípé ha, odò ọba kún, ọba rán ni níṣẹ́, odò ọba kún, iṣẹ́ ọba kẹ̀dẹ̀rẹ̀ kò sì má jẹ́, kò ṣe má jẹ́. Olódùmarè ló rán mi níṣẹ́. Àwọn ìkòkò ló wà níwájú yìí, iṣẹ́ Olódùmarè kò sì ṣe é má ṣe. Mo wá rí wọn níbi tí wọ́n wá jókòó sí ní ojú ìran yìí. Èmi àti àwọn ìmẹ̀sí ọ̀run kan ni a jọ lọ. Àwa rí wọn, àwa gbé wọn dìde. Bàbá wa, kí ló dé? Bí wọ́n ṣe ń bi wọ́n rèé, èmi ló dé tí ẹ ká síbí? Mo kàn gbọ́ ohùn kan láti ẹ̀yìn wá tó sọ wípé kò kú o, ò ní kú o, a kò rí wípé o kú o, àjàyè la rí wípé o jà. Bọ́n ṣe sọ gangan lójú ìran rèé. Mo wá bojú wẹ̀yìn kí n wo ohùn tó ń sọ̀rọ̀, mi ò rí. Mo wá ń bi àwọn fúnra wọn léèrè wípé ǹjẹ́ ẹ gbọ́ ohùn kan tó sọ wípé ẹ ní kú o, ẹ ní kú o? Wọ́n láwọn ò gbọ́. Mo wá ní ẹ jẹ́ ń sọ fún yín bí mo ṣe ń sọ gángan ní lójú àlá. Mo ní mo gbọ́ ohùn tó sọ wípé ẹ ní kú, wípé torí wípé iṣẹ́ yìí àwọn làwọn rán yín, wípé ẹ ní kú.
Ògún onírè súré tètè wá o. Ògún onírè súré tètè wá. Ògún onírè súré tètè wá o. Wọ́n ní pé kẹ́ lọ wo àkọsẹ̀ tó kọsẹ̀ tó àkọsẹ̀ jáyé ibi tẹ́ ìtàkùn tẹ́ ti so wá. Wọ́n ní wípé iṣẹ́ yìí, wọ́n lẹ́yìn gangan lẹ yàn án látòdì ọ̀run. Ohun tó wá yà mí lẹ́nu jù nínú ọ̀rọ̀ yìí ni wípé wọ́n wá sọ fún mi wípé wọ́n ní ọjọ́ ìmẹ̀sí ọ̀run yẹn ló dìídì kọjú sí yín. Ó ní ọjọ́ tí ẹ ti sọ ní inú fídíò, ọ̀nà ọjọ́ tẹ́ ti sọ wípé tẹ́ ẹ bá ti gbẹ́sẹ̀ lé inú Nàìjíríà ní Nàìjíríà máa pín. Wọ́n ní ní àṣẹ ti gùn látòdì ọ̀run wá o. Bọ́n ṣe sọ gẹ́lẹ́ ní, ègbé ni fún ẹni tí a kò fi rán ṣùgbọ́n tí ó ń jẹ. Ègbé ni fún ẹni tó wá ń tan ọmọ káàárọ̀ òjíire, nítorí wípé ohun tí ojú tiwa ò bá rí, àwa ò ní sọ fún yín. Wọ́n ní ọjọ́ tí ẹ ti sọ wípé bí n bá fi lè padà délé, ń lọ gba ìlú bàbá mi ni. Wọ́n ní ọjọ́ yẹn ni wọ́n ti fi àṣẹ sí ọ̀run yín, ní àwọn ẹ̀gbà ọ̀run ti ṣe kógó sí. Wọ́n ní wípé kí ẹ má bẹ̀rù. Wọ́n ní pé kí ẹ lọ wo ògbèwẹ̀yìn wò. Wọ́n ní láti ìgbà tí ẹ ti ń rìnrìn àjò yìí bọ̀, wọ́n ní ṣe mọ̀ wípé tẹ́ ẹ bá fura, wọ́n ní ẹ̀yin nìkan kọ́ lẹ̀ ń dárìn. Wọ́n ní ẹ̀yin àtàwọn onílẹ̀, nítorí wípé Ògún ti sọ̀kalẹ̀ sí ilẹ̀ Yorùbá. Bó ṣe sọ fún yín gẹ́nẹ́ nìyẹn. Wọ́n ní Ògún ti sọ̀kalẹ̀ sí ilẹ̀ Yorùbá. Àwa dẹ̀ ti máa ń sọ tipẹ́tipẹ́. A ní wípé Ògún dé, èrò tẹ̀lé wípé Ògún ni bàbá wa Chief Olóyè Sunday Ìgbòho bọ̀. Àwọn ìyá wa kan ló wá pè wá ṣàkíyèsí wípé nítorí pé a sì ní Ògún àjọbọ, kí má máa pe bàbá wa ní Ògún mọ́. Ó possible kó jẹ́ wípé àwọn náà Ògún ni wọ́n reincarnate ni, ṣùgbọ́n dídùn wípé millions of Yorùbá wọ́n sì ń bọ Ògún, ká sọ wípé spirit Ògún gbé wọn wọ̀. Bàbá wa, wọ́n ní nígbà tí Ògún wá sílé ayé, wọ́n ní pé Ògún ló lànà. Wọ́n ní nígbà tí ẹ wọ ilẹ̀, tẹ́ ẹ wọ ọ̀rọ̀ Yorùbá Nation ní ìmọ́lẹ̀ tán sí Yorùbá Nation, tí gbogbo àwọn ọmọ káàárọ̀ ojíire tún wá mọ̀ wípé àwọn wà gangan nínú oko ẹrú, ìyẹn dún fún wípé ẹ lànà. Nítorí wípé history máa ń repeat ara ẹ̀. Ó jọ gàté, kò jọ gàté, ó ń fi ẹsẹ̀ méjèèjì ó fi ń tiro. Wọ́n ní wípé Ògún, níbi tí nǹkan jágajàga tó bá ti so, wọ́n ní Ògún ló máa ń yanjú ẹ̀ pẹ̀lú agbára àwọn ancestors. Ó dún fún wípé agbára Ògún máa ń mú ogun dání. Wọ́n ní wípé kí ẹ má bẹ̀rù wípé torí wípé àwọn alálẹ̀ ilẹ̀ káàárọ̀ òjíire ló gbé ìrìn àjò yìí kalẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ní kí ẹ máa bọ̀ nílé. Ohun tó wá sọ gbẹ̀yìngbẹ̀yìn, wọ́n ní kò sí bí ẹ ṣe lè jókòó sí ilẹ̀ òkèèrè réré. Wọ́n ní tí ẹ máa mú ìlérí náà ṣẹ àbí tí ẹ máa parí iṣẹ́ tí ẹ ṣe. Wọ́n ní àfi kí ẹ padà wá sílé o. Ògún onírè súré tètè wá. Ògún onírè súré tètè wá o. Ògún onírè súré tètè wá. Àsìkò ti tó, àsìkò ti tó, nítorí wípé a rí wípé ẹ̀yin ni Olódùmarè ọba ńlá fi rán ni. Àwa ò kì í sí nídìí àbòsí, àdẹ̀gbà owó lọ́wọ́ ẹnikẹ́ni. Èmi àti ọkọ mi Òòṣà Ńlá,